Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kí ló dé? Ẹ rí pé mi ò jáde ni. Ṣe rí, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí ná. Mo rí fídíò kan tí Ìbùkún ṣe nígbà tí wọ́n gba àwọn bùrákẹ́yìn nǹkan kan, àwọn àfáà nǹkan kan lálejò, nígbà tí wọ́n lọ sí ibẹ̀, tí wọ́n lọ ságbàlá, tí àfáà ọ̀nà òdodo lọ sí Àgbàlá Gabriel, tí wọ́n lọ wo ibi tí Muyideen kọ́lé sí, wọ́n lọ wo ibi tí ilé bàbá Súlèsú Èbèbè wà, tí wọ́n lọ wo ibi tí ilé ìyá Ṣẹ́gun wà, nǹkan kan, tí wọ́n lọ gbogbo àwọn tí wọ́n kọ́lé fún, wọ́n lọ wo àdúgbò ibi tó wà. Inú mi dùn pé kí wọ́n kọ́ kí wọ́n pé wọ́n kún rìn náà, ẹ ṣé. Ṣùgbọ́n ṣe àmọ̀ pé nígbà tí mo rí fídíò yẹn, nǹkan tí ò jẹ́ kí n sọ̀rọ̀, bóyá mò ń rò pé ẹ mọ̀ pé mi ò like tó bá ti dàbí pé bíi kéèyàn sọ̀rọ̀ bí èpè, bí nǹkan bí àdàbí, bí nǹkan kan, èmi ò kí ń like. Mo kàn rí báyìí, mo kàn ignore. Actually, ìgbà tó ń ṣe show yẹn lọ́wọ́, I called him. Mo ní they have to stop it. Mi tó ń bá dẹ́yìn, I was the one that called. Ẹni tẹ́ bá wà lórí ètò, bóyá lè rí pé wọ́n dédé stop show yẹn. Mo kàn tají, mo kàn lọ, ah, kí ló dé? Mo kàn rí pé wọ́n ń ṣe show. Mo ní, "You have to stop that program. Ẹ má bínú sáà o, ẹ jọ̀ọ́, ẹ bá mi pass information yẹn pé kó bá mi stop program yẹn, kó ti tó." That is me for you. So later tí mo wá padà lọ wo èyí tí wọ́n ti ṣe kó tó di pé mo join the show yẹn, mo ní, "What?" Mummy Bọ́lá Oscar, God bless you ma. Thanks you, thanks so much for the stars. Funke Glorious, God bless you, sister mi. So mo wá ní kó stop ẹ̀. So later mo wá rí pé àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí í gé pé, ah, Ìbùkún tiẹ̀ ti sọ̀rọ̀. Bàtí mo wá pé Ìbùkún, Ìbùkún ní, "À, mummy, ẹ jọ̀ọ́, ẹ má bínú." Òun ní láti sọ̀rọ̀ pé òun ti ń dákẹ́ jùjùjùjù náà látọjọ́ yìí. Ìgbà kan àwọn kan, mo ní tán, well, you are an adult, kò sí nǹkan tí a fẹ́ ṣe, kò sí wàhálà. So ìgbà tó yá, ó dẹ̀ sọ pé tinú ṣẹ́rẹ́ mi dẹ̀rẹ̀ mi máa ń tẹ̀yàn ní fún dáadáa. Ah, àwọn tó bá súnmọ́ mi á mọ̀, máa tún tẹ̀ ní fún. Ṣó o láàrin èmi àti ṣó o mọ̀ pé pàmí sílé lórúkọ tó ń pe ẹni tó bá fẹ́ kán fóun láti kán fàṣírí bò mọ́tò mi láṣìírí, òun lọ̀rẹ́ ẹ̀ múlẹ̀ láàrin èmi àti ẹ̀. Sọ tòótọ́, jẹ́wọ́, because mo ní àwọn ọ̀rọ̀ tó lọ sọ lórí afẹ́fẹ́ yẹn ó pọ̀ o. Ṣó o ṣúọ̀? Ah, ó ní, "Mummy," ó ní, "mo jùlẹ̀ ni." Ó ní, "Mo ṣúọ̀." Ó dá mi lójú ni pé, ah, ó ti dójú ẹni tó gun ẹni bá dáyàn lójú, òye máa ń fògùn ẹ̀gbárí ni. Ah, níwájú Ọlọ́run ọba Mẹ̀sáyà, ọba tí mo gbọdọ̀ pè jẹ́rìí rọ́, bóyá lánàá àbí ìjẹta tá a tún tí mo drive, tí mo lọ fi ṣẹ́, mo sì tún béèrè question tí mo sọ yìí, mo tún béèrè lọ́wọ́ ẹ̀. Ó ní ó dàbí ẹni pé wàhálà mi ti ń pọ̀ jù. That is me, torí mi ò sí bẹ́ẹ̀. A ní ìgbàgbọ́ ni nínú tí ẹnìkan bá sọ, tẹ́nìkejì bá sọ la máa fi gbàgbọ́. Bí mi ṣe máa ń ṣe tèmi nìyẹn o. Mo máa ń ṣèwádìí dáadáa lórí ọ̀rọ̀ kí n dẹ̀ ló dúró dúró tì yàn báyìí. Mummy Jaiye, Jaiye Abiola, God bless you ma. Shema, thanks for the star. Mummy Abọ́sẹ̀dé Táíwò, I can feel you. Èmi máa kémi tó lè jẹ́ pé mo gbẹ̀rí èèyàn jẹ, èmi ti máa ń rí, máa ti wádìí dáadáa kí n tó lè takú pé àní ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tó yá, mo bá rí i pé wọ́n gbé voice note kan jáde. Ṣé Olúṣọlá ló gbé jáde? Olúṣọlá Yusuf. Mo kàn rẹ́rìn ni. Mo pe Ìbùkún. Ìbùkún bá ṣàlàyé àwọn ọ̀rọ̀ fún mi nígbà tó jáde ńgbà yẹn. Mo ní kò sí wàhálà. Ṣé bó ṣe rí rè? Ó ní bẹ́ẹ̀ ni. Ṣé bó ṣe rí rè? Ó ní bẹ́ẹ̀ ni. Ó dà. Ṣe wáyé nígbà tí Ìbùkún ti wá ju lamba sílẹ̀, tó ti wá gbé àdàbí àti ègúnlé àwọn ọ̀tá ẹ̀ lórí, wọn ò bá nísinmi mọ́. Àwọn wọn bá ń sáré káàkiri, wọ́n ṣe ń pe gbá làwọn kan ń pa àwọn ẹ̀. Kí ni ká wá ṣe lọ́rọ̀ tó wà lẹ́sìn? Ọ̀rọ̀ yẹn ti wá dàjú wọn lọ́wọ́. Mo rò bí pé lára wọn ti lọ ń béèrè lọ́wọ́ Muyideen pé, "Muyideen, ṣé o ṣú ọ̀pọ̀rọ̀ tó ń sọ ìṣá èpè?" Wọ́n wá ń bẹ̀rù èpè, wọ́n ń bẹ̀rù ègún, wọ́n ń bẹ̀rù ègún, wọ́n ń bẹ̀rù àdàbí, wọ́n ń sá lambalamba káàkiri. Ṣe rí Olúṣọlá Yusuf, ó wá send fídíò tí Ìbùkún ṣe yẹn. Bóyá kò mọ̀ pé Ìbùkún náà send sí, ó ti gba nọ́mbà Ìbùkún ní ọwọ́, bóyá Muyideen ló send sí. Ó wá tún fídíò yẹn tí àwọn èèyàn cut níbi tí ó ti dárúkọ gbogbo àwọn tó ti gbé ègún lé wọn lórí. Mo fẹ́ bí orí fóònù ló send sí àbí yẹn. Ó wá screenshot. Olúṣọlá, kó tó delete ẹ̀, ó ti send sí mi. Mo rí pé ó ti delete ẹ̀ lọ́dọ̀ ẹ̀, òun gan ti block ẹ̀. Ó wá screenshot pé à kí n wo nǹkan tí Olúṣọlá Yusuf send sóhun. Mo ní, à kí ló dé fi send? Orí fóònù tó fi ṣe show yìí ló wà. Wàá sì lè extract. Ẹ má worry, ẹ bá ẹni tó bá ní ìdí, ẹ bá àbí tọ́rọ̀ bá tó kàn, Màá ti transfer síbi àbí Ìbùkún tó bí ìmọ̀ bóyá wà lórí ètò. Tó bá wà lórí ètò, please, you can resend it to my phone. O screenshot ẹ̀ sí mi, ó rẹ̀ kó wà lórí studio personal line mi. Solutionary Yusuf, bóyá kò mọ̀ pé nọ́mbà Ìbùkún ni mi mọ̀, ó resend ẹ̀ sí. So Ìbùkún náà wá wo nọ́mbà títí pé ó wo picture tó wà bí kíní yẹn, DP ẹ̀ pé Olúṣọlá Yusuf rẹ̀. Mo ní lọ block. Kí ẹjọ́ wò lẹ́fẹ̀ẹ́ jọmọ́ ọ̀tọ̀? Ṣé pé yẹn ló pọ̀ jù fún wọn ni? Ó fẹ́ máa mú ọwọ́ chat wa, má bẹ́ẹ̀ anybody chat o. Bẹ́ẹ̀ bá ṣe ẹ̀ lóòsì ẹ gbá blocking ni. Kò sí nǹkan tó lè pa yín pọ̀ kó fẹ́ máa ṣe lóòsì ẹ lẹ́yìn ìbanilórúkọ jẹ́. Lẹ́yìn ìgbà wo, fi wọ́n sílẹ̀, everybody máa wà okay. Ó dẹ̀ bá mi gbà ní blocking, bá mi gbà ní blocking, ló bá dẹ̀ gbà ní blocking. Bóyá àwọn ò mọ̀ pé wọ́n ni o, tàbó dẹ̀ mọ̀, ó fẹ́ rò pé ọ̀rọ̀ wo ló tiẹ̀ fẹ́ má tiẹ̀ gbọ́dọ̀ tó fẹ́ sọ. Ṣé mi ló ń ṣépè fún àmì ò tiẹ̀ ní interest, gbà wọ́n blocking. Ìgbà tó yá, mo rí pé lórí orí fóònù mi, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn ló ń pè mí látàná títí di àárọ̀ ẹ̀ tí mo jí. Mo rí pé àwọn èèyàn bá wọ́n ṣà ń sọ̀rọ̀ pé Alájé, ẹ̀ sọ kankan lórí voice note yẹn, ẹ̀ sọ kankan lórí voice note ló rìn káàkiri. Wọn yà kò sí bí mo dẹ̀ wá rò pé òkè bí àtòrí mi ò sọ̀rọ̀ ilé lórí, àwọn èèyàn fẹ́ kí n sọ̀rọ̀ ilé lórí. Inú mi dùn, gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí àtẹ̀yin tí mi ò tí ì reply, tẹ́ ẹ̀ mọ̀ pé mo ti ka gbogbo comment, gbogbo message yẹn. Wọ́n tún wá ń cut àwọn videos, gbogbo àwọn tó ń gbé videos àtàwọn tó gbé lórí YouTube àtàwọn àwọn kan tiẹ̀ tún forí mi tajà ọ̀rọ̀ voice note tó kàn mí, wọ́n tún gbé picture mi sí. Ẹjọ́ nítorí ìtọ́lọ́ lórí YouTube yìí náà ni gbogbo ẹ̀nà send sí mi. Mo ní ẹ má worry, ẹ jẹ́ kó máa jẹ lọ ní orí YouTube. Ọjọ́ tí n bá máa strike lórí YouTube báyìí, apá gbogbo ẹ̀yin tẹ̀ ń mi ṣe business, apá yín máa já. Ṣe pé mi ti strike yín rí? Gbogbo yín lẹ̀ ń gé mi pípípí, lẹ̀ ń gé mi, lẹ̀ ń forí mi gba monetization. Ìjọ tí n bá máa strike yín báyìí, ah, ó déjọ́ kan lónìí. Mo ń padà bọ̀, yẹn kọ́ la bá wá sóde. So mi ò wá ní sọ̀rọ̀ púpọ̀. Ó ṣe àwọn explanation kan fún mi bí ọ̀rọ̀ voice note yẹn bó ṣe jáde, bó ṣe come up. So màá try láti pè Ìbùkún. I wish kó wà lórí line. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé fóònù sórí YouTube. The only thing tí mo lè ṣe ni, because I cannot be speaking on her behalf when it comes to the issue of that voice note. Òun ló máa sọ ẹnu oníkan láti máa ń gbọ́ pọ̀n, àbí tó lẹ́yìn àgbàlagbà ṣe ń pa òwe yẹn. Ẹ jẹ́ ká gbọ́, let's hear from the horse's mouth. Ká gbọ́ nǹkan tó fẹ́ sọ fún wa, the explanation she has, what she has to say. Òun gan ní kẹ́ ẹ jẹ́ ká gbọ́. So we wish pé ó wà lórí ètò ṣá.
Bluetooth connected.
Ẹ jẹ́ ká try number. Kò sí ìrìngò. Adémọ́lá Ṣọlá, ó ti rìn ètò. Hello.
Hello, ẹ káàsán ma.
Báwo ni? Káàárọ̀ láti bí o. Láti bí o. Orí ètò ni mo wà o, orí ètò ni mo wà o.
Yes ma.
Ok.
Ẹ káàsán ma.
Báwo ni? Jọ, ṣé o ní time fún wa, bóyá bíi 2-3 minutes, ṣé o lè spare wa?
Kò sí problem.
Ok, o ṣé ọkọ mi. Jọ mo ẹ ṣé o rí voice note kan tí wọ́n ń gbé káàkiri tó sọ wípé Muyideen challenge ẹ pé agreement pé tó wà láàrin ìwà àti òun nígbà tó ń ká ẹ pẹ̀lú Pásítọ̀ Adémọ́lá Amúsàn? Mo kí lórí sọ sí ọ̀rọ̀ yẹn?
Ah, mo rí náà, mo rí, mo dẹ̀ ń wò pé èèyàn gbọ́dọ̀ take action lórí ẹ̀ náà ni. Bọ́rọ̀ yẹn dẹ̀ ṣe jẹ́ báyìí ni. Àwọn period kan wà tí Pastor Gabriel, Àgbàlá Gabriel, Pastor Demola Amusan, wọ́n ń sọ fún mi pé kí ló dé tí mi tiẹ̀ wá ọkọ mi lọ láti ìlú ẹ̀, pé kí n tiẹ̀ mọ ibi tó ń gbé, ibi tó wà, pé láti jọ ẹ̀ pé ó yẹ kí n tiẹ̀ pé ṣáà kí n jọ ń sọ̀rọ̀ ni, pé a lot of things like that. Wọ́n á rò lọ́kàn pé báwo mo ṣe fẹ́ ṣe ẹni tí mi mọ ibi tó ń gbé, ẹni tí mi mọ ibi tí mo lè wá lọ. The next thing náà ni kí n kọ́kọ́ put a call to him, kí n kọ́kọ́ wò bóyá á gbé o. From there ni màá fi mọ bí mo ṣe lè locate ẹ̀.
Mo pè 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 for like 15 times. Even àwọn missed calls yẹn, ó wà lórí fóònù as an evidence. Mo pè é pè é pè é, kò gbé. So bó ṣe wá di ìrọ̀lẹ́, ẹ̀mí ẹ̀ ṣáà ní kí n pè níbi past 6 nírọ̀lẹ́. Bí mo ṣe wá pè ní, ó wá gbé. Ó wá ní, mo ní báwo ni o, báwo ni everything, ọjọ́ mẹ́ta, ṣáájé ń wá, gbogbo lé ń kọ́, ṣára le. Mo ní bọ̀ petition tí o kọ lọ sí Òṣogbo Zone 11, petition mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní each each department tó kọ against Àgbàlá Gabriel. Mo ní bọ̀ Àgbàlá Gabriel, oore náà jọ ṣe wá nà, oore náà ṣe wá, kò yẹ kó jẹ́ pé bí la fi máa sú man of God yẹn pé ìwà tó wù yìí ò dáa. Ah, ó ní, ah, ó ní petition, òun ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Petition òun kọ́ lòun kọ́. Mo ní ìwọ kọ́. Mo ní tá a lọ bẹ̀ tí wọ́n sọ pé wọ́n ló kọ́, ò lè parúrọ́ eléyìí. Mo rò pé kò sí pẹ́ láwọn human rights ẹ̀ tó máa ń fún update, tó máa ń sọ̀rọ̀ sí lẹ́nu láti sọ̀rọ̀. So ó wá lóun á pè mí padà. So bó ṣe di bíi 10:30 to 11, mi tiẹ̀ sì sùn. Mo ṣáà rí tí call ẹ̀ wọlé. Bí mo ṣe wá gbé nìyẹn. The next thing tó dẹ̀ máa sọ fún mi ni pé nígbà tẹ́mi tẹ̀ ń sọ̀rọ̀ pé òun lọ kọ petition, pé ṣé mi ti gbàgbé agreement tó wà láàrin wa ni nígbà tí Àgbàlá Gabriel, Pastor Demola Amusan tó ń bá èmi sùn. Mo wá ní irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Ó dẹ̀ ń pa irọ́ mọ́ mi láì kú mi. Mo ní látàlẹ́ yìí lọ, àánú ti ká kúrò lórí ẹ̀ o. Mo ní bó ṣe wà ẹ́, ò tún ráàánú mọ́. Pé mo náà ti ń fojú olóore gúngi, ó dẹ̀ ń parọ́ mọ́ mi báyẹn. Bí mo dẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí gégùn fún tí mò ń sọ̀rọ̀, the next thing ló kàn cut phone. But Ìyálájé mà, mo kàn lè rọ̀ yín pé èmi ò bá sọ pé kán play gbogbo fídíò yẹn, ọ̀hún kí lorúkọ ẹ̀, kán play voice note yẹn délẹ̀ from the beginning to end. Tó bá lè play ẹ̀, at least ibi tóun ti sọ̀rọ̀ náà play, kán play ibi tèmi náà ti máa sọ̀rọ̀ pé mo ti sọ̀rọ̀ náà. Àbí ẹ understand nǹkan tí mo sọ mà?
Ó yé mi. So ibi káàkàn gbọ́ yẹn, ibẹ̀ kọ́ lọ̀rọ̀ ti bẹ̀rẹ̀, kó play ìbẹ̀rẹ̀ títí dópin.
Agbẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Ó yẹ kán lè play ibi tèmi ti sọ, at least wọ́n á ṣà, even kó tó di pé àwọn telecommunications máa bá wa dá sọ̀rọ̀ ẹ̀, wọ́n á gbé proof jáde. Mo expect pé káwọn gan play ẹ̀ délẹ̀. Tí wọ́n bá dẹ̀ kọ̀tọ̀ láwọn ò play ẹ̀, telecom máa gbé gbogbo ẹ̀ jáde. Ibi tán ti máa lulẹ̀ finally nìyẹn.
Ó ga, kí ló wá fẹ́ rí sọ sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí?
Ní tèmi o, èmi Ìbùkún Olúwa ni mò ń sọ̀rọ̀. Tó bá jẹ́ pé látijọ́ tí Muyideen ti kẹnu ìfẹ́ sí mi pé ká máa fẹ́ra wa, tá a ti fi ṣe wedding, tá a ti ṣe títí di sin, today is 5th of December 2024.
September.
5th of September, sorry, 2024. Tó bá jẹ́ pé ọkùnrin mi ó gorí àyà mi láti ìgbà yẹn títí di sèní lẹ́nu, ọ̀ tó rí ìhòhò mi, ọ̀ tí Àgbàlá Gabriel rí ìhòhò mi, gbèlè ń tàsé pé wọ́n máa láwọn ò kẹnu bá sùn sí mi, kí n má ráàánú gbà láyé títí ayérayé, kí gbogbo ọ̀nà dí mọ́ mi pátápátá, kí rédèrèdè kó bá mi ní gbogbo ọ̀nà, kí n má rí ìjọba àrùn fi ṣeré jẹ níkẹyìn ayé mi. Ṣùgbọ́n tó bá jẹ́ pé irọ́ ni Muyideen ń pa káàkiri lórí ọ̀rọ̀ tó fi ń bà mí lórúkọ jẹ́ káàkiri, àánú máa wá èmi rí ní gbogbo ọ̀nà. Àánú á wá mi rí, oore ńlá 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 láti orígun mẹ́rin àgbá ńlá ayé, ìrànlọ́wọ́ ńlá tí mi tiẹ̀ lérò, ó máa wá mi rí. Àánú á dẹ̀ sọ̀rọ̀, á sọ̀rọ̀ fún mi. Ṣé mo tún lè sọ̀rọ̀ fọ́dà mọ́?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Tó bá jẹ́ pé tó bá jẹ́ pé Muyideen Tó bá jẹ́ pé Muyideen wípé ó bá sòótọ́ ńkọ́, kí ni kó ṣẹlẹ̀ sí tó bá ẹ̀hẹ́n?
Then mo tún wá fẹ́ Má? Bẹ́ẹ̀ ni mà.
Tó bá yẹ pé òótọ́ ló sọ, àánú àwárí. Tó bá yẹ pé òótọ́ ló sọ, rédèrèdè ò ní bá, àánú àwárí, ọ̀nà ò ní dí mọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó pa irọ́ ni, ah, ìyálájé, ẹ mọ ibi tí ègún báìbù tó ti ń jàyàn láti ìbẹ̀rẹ̀ dé òpin, tí ó ja gbogbo ìrandíran láti ìran kìíní dé ìran kẹrin, yóò já wọn ni, torí Ọlọ́run kì í sí lẹ́yìn àbòsí, Ọlọ́run dẹ̀ sí lẹ́yìn irọ́. Èmi ò tiẹ̀ mọ reason tó yẹ pé ṣebí wọ́n ní Muyideen ti gba Islam, àbí wọ́n ló ṣe mọ́ ló ti gba Islam ni? Ẹ jọ̀ọ́, gbogbo mùsùlùmí àgbáyé, question ni mo fẹ́ throw sí yín, torí ẹ sọ pé ìyàtọ̀ wà láàrin Muslim àti Kristẹni. Fine, ẹ jẹ́ ká jọ trash àwọn issue kan out by. Ṣé téèyàn bá gba Islam according to Quran tẹ́lẹ̀ gbàgbọ́, téèyàn bá gba Islam gbọ́, ṣó yẹ kó tún máa pa irọ́? Ṣó yẹ kó tún máa sòótọ́? Ṣó yẹ ká tún máa rí wọn ní ìdí ìbàjẹ́, ìdí jàgídíjàgan, ìdí ìbanilórúkọjẹ́? Èmi expect pé téèyàn bá gba Islam, ó yẹ kí ìgbé ayé ẹ̀ kó nítumọ̀ láti bẹ̀rẹ̀ dópin. Kò yẹ kí wọ́n tún máa bá irú wà báyìí lọ́wọ́ irú ẹni tó gba Islam. Mo dẹ̀ tún wá fẹ́ rọ Muyideen náà pé tó bá jẹ́ lóòótọ́, gbogbo mùsùlùmí náà mo sì ń bá sọ̀rọ̀, tó bá jẹ́ lóòótọ́ ni Ọlọ́run Allah tẹ́ ń sìn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lọ́gànjọ́ òru, tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹ̀ ń sin Ọlọ́run Allah, tó dẹ̀ pé òun lẹ̀ ń sìn, tó jẹ́ pé lọ́jọ́ àlìkíámọ̀ Ọlọ́run tẹ́ máa jíyìn fún nìyẹn, mo fẹ́ kí Muyideen ó gbé Quran títí ẹ̀. Èbí mi gbé Bíbélì jáde, mo fi búra. Ó gbé Quran jáde, ó gbé Bíbélì òun Quran jáde, ó fi wá búra lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Kó gbé jáde báyìí, kó ṣí, kó wá fi wá búra. Tó bá dẹ̀ gbé ìwé kíwèé jáde, or kó gbé anything jáde, kó ní Quran ló ń gbé lọ́wọ́, mo mọ̀ pé Ọlọ́run tèmi ń sìn ó wà lẹ́yìn mi digbí tún fọ́ ni, òfìgbà kankan fi mí lẹ̀. Ó máa sọ gbogbo ìwé àti dictionary àti anything tó bá gbé lọ́wọ́, ó máa sọ di Quran mọ́ lọ́wọ́ ni direct. Kò ń ṣe pé èèyàn kì í ṣẹ̀ṣẹ̀ ṣèkì yẹn. Kó dẹ̀ jẹ́ pé níbi tí wọ́n máa ń kọjú sí tán bá fẹ́ kírun, kó gbé Quran yẹn lọ́wọ́ báyìí, kó dẹ̀ kọjú síbi tán ti máa ń wò wọ́n bá sì fẹ́ kírun, after tán bá ṣe àlùwàlà tán, tó bá fẹ́ kírun, ó gbé Quran yẹn, ó gbé síwájú báyìí, kó dẹ̀ kọjú síbẹ̀, kó fi búra pé tó bá jẹ́ pé lóòótọ́ ni nǹkan tó sọ ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kò ń ṣe lóòótọ́ ni, rédèrèdè ayérayé ó máa bá tí tó fi máa kú ni.
Wọ́n máa ṣe pé
Even níbi tán ti lọ mú nígbà tán mú lábẹ́ bíríìjì nínú ẹrọ̀fọ̀, nǹkan tó máa padà ṣẹlẹ̀ sí, anybody nínú yín tó bá rí gan, wọ́n kàánú ẹ̀, because Ọlọ́run ò kì í sí nídìí ìbàjẹ́ èèyàn. Ọlọ́run sí nídìí ìbàjẹ́ èèyàn. Ó gbé Kùránù ẹ̀ jáde báyìí, kó fèsì ibi tí ẹ máa ń kọjú sí, ẹ̀yin mùsùlùmí all over the world, kó kọjú síbẹ̀, kó dẹ̀ fi búra pé tó bá jẹ́ pé Àgbàlá Gabriel, Pastor Gabriel Adémọ́lá Amúsàn, wọ́n kẹnu bá sùn sí mi.
Ó lágbára o.
Àti gbogbo àwọn tó support ẹ̀ pátá tí wọ́n ń gbé irọ́ jáde, tí wọ́n ń sọ pé Àgbàlá Gabriel bẹ́ẹ̀ mi sùn, tí Muyideen bá tiẹ̀ ń parọ́ fún yín tó jẹ́ ní jìbìtì, ṣèbí Muyideen náà ló sọ pọ́n mimic òun lọ́jọ́ kìíní àná lórí 5 million. Kí ló tẹ̀ sọ̀rọ̀ lórí mimic yẹn mọ́? Ó ṣe jẹ́ ọ̀rọ̀ bá súnlẹ̀ wá ń sọ. Tó bá débi òun náà sọ, débi òun náà sọ náà, débi àwọn bloggers míì tẹ́ pé ayé ẹ̀ máa ríra dáradára títí ayérayé ni.
Orí ṣóò mi ló mọ̀ wá wọn náà ṣépè.
Wípé wọn ò ní gbọ́ mọ́.
Ṣùgbọ́n sì ń gbọ́ ẹni tó ń gbọ́ ló sì ń sọ̀rọ̀, tó jẹ́ pé wọn tiẹ̀ kò sẹ́ni tó gbọ́ mọ́ ní káàkiri, tó yẹ pé ṣìṣe ṣìṣe máa bá a ní.
Ó máa ṣépè lórí show mi mà ní òun break protocol.
Mummy, ìyá alájẹ, má bínú, ẹ jẹ́ kí mo máa break protocol for the first time. Ẹ má bínú mà, ó gbà kí n sọ bẹ́ẹ̀ ni, ó gbà kí n sọ bẹ́ẹ̀ ni, máa break protocol mà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo máa break protocol, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àti Muyideen o, àti Mufti Manchester, mo stand lórí ẹ digbí, àti àfàfọlọ́nṣọ́, àti Ajígini, àti Lẹ́gbàá, àti Pópóọlá Oyè Níkẹ́ rádaràda òṣì, àti Olúṣọlá Yusuf, gbogbo yín pátápátá, àánú máa ká kúrò lórí yín látòní. Wọn ò tún gbọ́ yín mọ́ títí ayérayé. Ẹkún tí mo dá fún ní kọ̀kọ̀, àwọn ọmọ yín pátá, àtọkùnrin àtobìnrin, àtọkọ àtìyàwó, àti gbogbo ìran yín pátá, láti ìran kìíní títí dé ìran kẹrin, gbogbo ẹ̀ lẹ máa sun ẹkún yẹn ní gbangba. Ẹ máa sun, Ọlọ́run máa já gbogbo yín sí òwò ayérayé. Ọlọ́run Àpòsù Babalọ́lá, Ọlọ́run Olúlànà Babájídé, Ọlọ́run Samsoni Àkàndé Ẹdẹ, Ọlọ́run Timothy Olúwọlé Ọbádàrẹ, Ọlọ́run 1930, Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run Ọlọ́wẹ̀rẹ̀, Ọlọ́run Ezekiah, Ọlọ́run Eṣinṣin Adé, Ọlọ́run Mósè Orímọládé tú ọlà ṣe, Ọlọ́run Adéọlá ọ̀nà wà mímọ́, Ọlọ́run bàbá mi Táíwò Òjò, Ọlọ́run Gabriel Adémọ́lá Amúsàn. Ah, mo gbàgbọ́ nínú pé yín ó yẹ ṣiṣẹ́ yín bó ṣe yẹ kẹ́ ẹ ṣe. Ẹ rí ìkọlù Ọlọ́run gbogbo yín pátá, àti Mufti Manchester, àti Muyideen o, àti Mufti Manchester o, àti Olúṣọlá o, àti Fọlọ́runṣọ́ o, àti Lẹ́gbàá o, àti Pópóọlá Oyèníkẹ́ o, àti gbogbo ẹ̀yin tẹ̀ ń comment láì dá nípa mi.
Ìbùkún.
Àdàbí tó bá yẹ pé tòótọ́ ni ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nìkan lẹ̀ ní rí kọlù Ọlọ́run.
Ìbùkún. Ìbùkún is okay, please. This is too much.
Ọlọ́run máa kọlù yín ni, Ọlọ́run á kọlù yín.
Ìbùkún, please. It's okay.
Ọ̀yà alájẹjẹ́ kí n sọ̀rọ̀ because this thing is getting much.
Ó ti tó. I know, it's okay, please.
Getting much.
I know, please. Jẹ́ káwọn èèyàn dá sí, ó ti tó, má sọ̀rọ̀ kankan mọ́, please. Thank you, please. It's okay, just calm down. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ bá wa dá, ẹ pè wọlé. This is, ẹ pè wọlé. The number to call is three, Jesus. Hello.
Hello, ma.
Hello, sir.
Ẹ wò ó, sincerely before God, omi bọ́ lójú mi.
Ah, this is too much.
Wàláì, wàláì, omi bọ́ lójú mi, Alájẹ. Ṣẹ́ni, èmi náà máa break protocols yẹn.
Ah, ẹ má break protocol.
Ìyálájẹ, gbogbo ẹni tó bá dẹ́kun ìbànújẹ́ lórí ọmọdé yìí, pẹ̀lú ògo Ọlọ́run nípa níbi tí Ọlọ́run ti ń jẹ́ Ọlọ́run, wọn ní lójú àánú Ọlọ́run.
Jesus.
Gbogbo ẹni tó ń ba omi lójú ọmọ yìí, tó ń ba orúkọ ẹ̀ jẹ́, Ọlọ́run á dá fún gbogbo wọn níkọ̀ọ̀kan. Ọlọ́run á dá fún gbogbo wọn níkọ̀ọ̀kan. Ẹ̀ṣẹ̀ wo lọ́mọ yìí ṣẹ̀wọ̀n?
Ah, God.
Ẹ̀ṣẹ̀ wo lọ́mọ yìí ṣẹ̀wọ̀n? Ẹ̀ṣẹ̀ wo ni Gabriel Amusun ṣẹ̀wọ̀n? Ẹ̀ṣẹ̀ wo lọ́lọ́run ṣẹ̀wọ̀n? Àti tí Ọlọ́run bá lọ fún transfer lókù. Àmọ́ tí Ọlọ́run bá jẹ́ Ọlọ́run, tí gbogbo dẹ̀ ń tẹ́ kọ́ ní atẹ́gùn sí mú kó tẹ́lẹ̀ yìí.
Ó má jẹ́ forí gbèpè, ẹ forí gbèpè rè. Ẹ parọ́ mọ́yàn.
Ọlọ́run á dájọ́
Ẹ ṣé gan, brother mi.
Ẹ wo, Ìyálájé, inú mi dùn fún kinní kan.
Ah, sir.
Inú mi dùn gidi gan fún kinní kan. Nǹkan tó dẹ̀ dùn mọ́ mi ni pé ọmọbìnrin yìí sound ní ìmọ̀ kó sound tó yìí. Ṣẹ́ni nígbà tí àáfàá yìí lọ bá nílé ní some days ago tó ń sọ̀rọ̀ tí mo gbọ́ kíní, I was so impressed. Inú mi dùn pé ó tẹ̀ jáde for the first time, ó sọ̀rọ̀.
Fẹ́mi Best.
And it was a good one to even come out. Then I was looking for you to see whether you come online. Mi ò wá rí pé one life. Fortunately, mo kàn rí àwọn idiot kan tó kóra àwọn jọ tó ń sọ̀rọ̀ ní tó kàn sọ nonsense kan. Ẹ ẹ ẹ àwọn voice mú ìdí nǹkan ẹ ẹ tó ń play voice, tó ń play nonsense. Mo máa wò pé you are playing half video, voice note that ó wá débi tó wọ́n yẹn
Kílẹ̀tẹ̀ ẹ̀ play èyí náà ò play ẹ̀ délẹ̀ tẹ́tẹ́ ẹ fi gorí gbèpè. Kílẹ̀tẹ̀ ẹ̀ play ẹ̀ délẹ̀.
Wọ́n clear voice yẹn délẹ̀, clear délẹ̀, clear délẹ̀. Ẹ wá ká wọ́n dẹ̀ sọ̀rọ̀. Ẹ bá rí obìnrin tó ń sọ̀rọ̀ yẹn, she's not, she's just an illiterate, she's just so stupid, because ibi tó yẹn sọ̀rọ̀ yẹn ti mọ̀ pé léyìí ò mọ̀ kan tó ṣe. Wọ́n dẹ̀ ń ti mú ìdí òun náà dẹ̀ ń tì. Ẹjọ́ ń sọ náà yẹn láyé.
Wọ́n ní pé màá tiẹ̀ wọgbó, màá tiẹ̀ wọgbó, ẹ̀yìn ẹ̀yìn lè fi lọ. Ọmọdé fẹ́ gbé ṣubú yìí, wàhálà ẹ̀yìn lè máa ṣubú kó tó ṣubú àtẹ̀yìn kọjá nífa. Pẹ̀lú ògbọ́n náà, ọmọbìnrin yìí máa lọ sókè o. Wàhálà, nítorí èmi rí òótọ́ níbi Ọlọ́run dáríjì mi, Ọlọ́run ló mọ òótọ́ o, but níwọ̀nba díẹ̀ tẹ̀mí rí yìí, and in fact, because mo ti ń follow kíni láti jọ yìí, but it's not good, for God's sake. We can't continue like this now. Kí ni ọmọbìnrin àwọn alájà kan, alájà àbú kan tó kàn ìkọ́jẹ̀ wà tó máa ń pa mí lẹ́rìn, tá máa pé power tap, power tap, power tap, ìkan gbogbo kan sọ nonsense kiri ni.
Ẹ ṣé gan sir.
What kind of life are you living?
Ẹ jẹ́ ká gbẹ lòmíì láàyè. Ẹ ṣé.
Ẹ wo ẹ Ìyálájé, thank you so much, God bless.
Amen. Hello. Hello.
Hello, Ìyálájé. Ẹ kú ètò.
Yes, ma. God bless you, ma.
Mo fẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ti sọ fún Sister Ìbùkún kí wọ́n dákẹ́, torí ẹ̀gbọ́n mo ṣe ń pè bóyá mo lè rí wọn já kúrò lórí fóònù. Nǹkan tí wọ́n sọ yẹn tó, because you need to ẹ máa ẹ need láti rí bí goosebumps bó ṣe ń yọ lára mi. Ah,
Ọ̀rọ̀ tó sọ yẹn lágbára jù. Ẹ̀jẹ̀ yín tẹ̀ ń comment, ẹ má máa forí gbèpè, ẹ jọ̀ọ́.
Ah, no, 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 no.
Ẹ ló ń bọ́ ọmọ lọ́mọ.
Sister Ìbùkún, God is going to fight your battle. Please hand it over to God.
Gloria Popson, God bless you.
Hand it over. Ah, no, no.
Ẹ bá ara mi ṣàbẹ̀ goose people tí kàn jáde lára mi ní ṣá.
Ah, yín tẹ̀ ń ṣe bàjẹ́ yìí, ẹ mọ̀ nǹkan tẹ̀ ń fà sórí àwọn ọmọ yín. Àánú yín kọ́ ló ṣe mí o. Àwọn ọmọ yín làánú wọn ṣe àtàwọn tó tọ́ ọmọ àtàwọn tó máa rìn pàdé àwọn ọmọ yín in future. Ẹ jọ̀ọ́, ṣá ní ìdá tí máa ba ayé ara wa jẹ́ ṣá. Ẹ lọ́jọ́ kìíní àná nígbà tí
Sister Jọkẹ́ Joka, I saw you the other time. Ẹ ṣé mà.
Ó sọ náà, ó sọ níbi bẹ́ẹ̀ pé òun kò sọ ni, kò ṣẹlẹ̀.
Kò ṣẹlẹ̀.
He said it. He said it. Voice note wo tí ó jẹ́ kó wà fún Ẹ doctor, ẹ má máa ba Islam jẹ́.
Manipulation.
Àwa kan mọ àmọ̀ nípa Islam bá tẹ̀ sí ṣe Muslim. This is not Islam that you guys are doing. Ẹ yé ba Islam lórúkọ jẹ́. Ṣé wọ́n rán yín pé kẹ́ wá ba religion yẹn jẹ́ ni? Ṣé wọ́n rán ẹ̀yin set of people yìí jáde kẹ́ ẹ ba religion yẹn jẹ́ ni? This is not Islam that you guys are doing. It is so glaring that you guys just want the downfall of these people. And can't you learn? The more you do it, the more God keeps vindicating these people. The more God keeps vindicating them, the more the truth keeps opening. The more you guys keep doing bad things, òtítọ́ dẹ̀ farahàn, kó dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Ẹ ṣé gan ma.
Mo dẹ̀ tún bẹ̀rù Ọlọ́run lára ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí.
Àánú ọmọ yẹn ṣe mí, she's passing through a lot.
Wọ́n tún jẹ́ kí n mọ Ọlọ́run sí lára wípé àṣẹ téèyàn bá ṣe rere, wọn bá péjọ, wọn bá kó millions, God will raise a standard against them. Ẹ jẹ́ ká máa ṣàánú àwọn ọmọ tá à ń bí sáyé o. Èyí tó ẹ pé wọn tẹ̀ wá bímọ, ó tún ṣe ẹ bímọ náà.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma.
Bímọ, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé ma, ẹ jẹ́ ká gbẹlòmíì láàyè. Ẹ ṣé ma. Hello.
Hello, hello, Yàlájé.
Hello, sir. Ẹ káàárọ̀ sir láti ní.
Ẹ pẹ̀lẹ́, ẹ kúrò àti rí àwọn àmì báyìí. Nǹkan nípa ní sọ̀rọ̀ ni pé ṣé rí voicemail yẹn, wọ́n á plan ẹ̀ ní, òun náà fi record kìíní yẹn. Wọ́n máa àwọn bloggers tó ń ṣòṣì wọn, wọ́n máa ní kí wọ́n máa record kìíní yẹn ni. Tó bá yẹ kí wọ́n play kìíní yẹn, wọ́n play gbogbo voicemail yẹn. Ìgbà yẹn máa ma outcome tó wà bẹ́ẹ̀ bọ̀, wọ́n á fẹ́ play ẹ̀. Wọ́n á fẹ́ play kìíní yẹn. So wọ́n set up ní gbogbo kìíní yẹn, it's a set up.
Yorùbá. Yorùbá wa. Ẹ ṣé gan sir.
Yeah, all right.
Yes, sir. Hello.
Hello, Ìyálájé.
Hello, sister mi.
Ẹ káàsán ma.
Ah, Bra Taiwo.
Hello.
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 Hello. Ẹ tí jágbẹ́ lómi láyé. Hello.
Hello, Ìyálájé, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sir.
Yes, ma. Ẹ jọ̀ọ́, ṣe rí show tẹ́ ń ṣe yìí, mo fẹ́ ní pé ẹ ṣe the right thing.
Yes, sir.
Ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀ o, ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé ṣe rí ọmọbìnrin ìyàwó Muyideen yìí, ẹ bá má jẹ́ kó lo kó máa sọ̀rọ̀ Kùránì àbí Bíbélì kankan. Ẹ jẹ́ kó lọ wá olúgbòhùn tó jiná gidi.
Kó gbé lẹ̀, kó ṣẹ́bi lé gbogbo wọn, àti Muyideen o, àti Olúṣọlá o, àti everybody, jẹ́ kó ṣẹ́bi lé wọn pẹ̀lú olúgbòhùn tó jiná. Mò ń bọ̀, Ọlọ́run ò kí ń yábọ̀rọ̀ nísìnyí nísìnyí là ń fẹ́ kó ṣẹ́bi lé wọn níbi tó ti da, níbi tó ti gùn. Kò sí tíṣẹ́ rí. Ẹ má dá ọ̀tún ọ̀rọ̀ Muyideen, ìyẹn máa padà sẹ́sẹ̀ àárọ̀ ẹ̀, sure banker ni. Ẹ má dá ọ̀rọ̀ Muyideen because ẹ wo ibi tó wà nísìnyí, ajá ń sáré, òun ń jóná. Ìyẹn ò sí tàbí ṣùgbọ́n ò sí níbẹ̀, ìyẹn máa padà sẹ́sẹ̀ àárọ̀ ẹ̀. Tó ti yẹ yín, ègún, èpè, gbogbo ẹ̀ ló ń jà. Ó wá jẹ́ kọ́ ọmọbìnrin yìí wá, kó tó wá kó pákéjì èpè yẹn, kó ṣiṣẹ́ lé wọn gidi. Ẹ ẹ woman lọ́gbọ̀n lóríṣọlá yẹn, wọ́n yẹn nǹkan táwọn máa jẹ lọ́wọ́ yẹn wá ọkàn ní wọ́n fẹ́ wà relevant lórí íńtánẹ́ẹ̀tì. Nǹkan tó máa jẹ náà wá, wọn ò ní lórúkọ, wọn ò ní traces rárá. Ta ló ń torí Ṣọlá nínú ayé yìí? Ẹ̀wọ̀n bí èrò ṣe pọ̀ tó nínú ayé, ẹnìkan wá lóhun Olúṣọlá.
Ẹ ṣé gan sir.
So ẹ jọ, ẹ jẹ́ kọ́ ọmọbìnrin yẹn padà kó lọ wá olúgbòhùn tó dáa.
Níbo ló ń gbólúgbò? Níbo ló ń gbólúgbò ń bọ̀? Ẹ má ẹ break protocol lónìí o.
Ọ̀dà kò burú, ẹ ṣeun, ó dàbọ̀.
Ó dàbọ̀. Hello, hello.
Hello.
Hello ma, àbí?
Hello, Ìyálájé.
Yes ma.
Ẹ̀ka ẹ kú ètò.
Yes ma, God bless you. Ẹ káàbọ̀ sórí ètò.
Ọ̀jàre, ẹ mọ nǹkan tí èmi fẹ́ sọ. Ṣé ní Bíbélì wípé ó ní
Yes, ma. Ẹ jọ, ẹ mò ń gbọ́, mò ń gbóhùn mi. Ẹ ń play bí ẹ ṣe yìí lẹ ń play show mi. Ẹ pa ibi tẹ́ ti ń play voice yẹn, noise yẹn pọ̀.
So Bíbélì wípé oníkálukú ló máa rẹrù àìṣedéédéé ẹ̀. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Ṣe rí gbogbo nǹkan tí wọ́n ń sọ, gbogbo wọ́n ṣe lọ interview Ìbùkún, gbogbo ẹ̀ ni mo wò, mo dẹ̀ rí gbogbo ipa tẹ̀ ń kó àti Mr. Kẹ́hìndé ẹ̀ ní ṣubú dànù lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Gbogbo àwọn ọmọ yín ló máa ṣoríire náà, máa jèrè lágbára Kristi.
Àmín.
Ṣe rí tí Ìbùkún tó bá túbọ̀ lè fọwọ́ lẹ́rán, kó máa wo nǹkan tọ́lọ́run máa ṣe, Ọlọ́run máa gbèjà ẹ̀ o. Ẹ jẹ́ kí n fi tèmi ṣe example. Mo mú ọ̀rẹ́ sọ́dọ̀, mo kówó fún un lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì. Ọ̀rẹ́ yẹn náà ló padà dà mí, ló sọ fún ẹni ọmọ ìyá mi ò mọ̀ pé mo fún lówó. Àwọn ọmọ mi tó wà ní institution, wọn ò mọ̀ pé mo fún lówó. Ó dẹ̀ lọ bá ẹ̀gbọ́n mi, ó sọ fún wọn pé mo yá òun lówó, èmi mo wọṣọ tó ń fi tàtàn. Ó dẹ̀ bà mí jẹ́ káàkiri, ó bà mí jẹ́ lọ́dọ̀ ọmọ mi, but at the end of the day, Ọlọ́run jà fún mi, àrójú àṣẹ.
Ẹ ṣé gan ma.
Ṣẹ́rí gbogbo àwọn tó ń ba ìbùkún jẹ́, ẹ fi wọ́n lẹ̀. Bíbélì pé mi ń bọ̀ kankan,
Èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san
fóníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yìí ti rí. Bíbélì ló sọ bẹ́ẹ̀ o.
Ẹ ṣé gan ma.
Gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan lọ́lọ́run máa mú sẹ̀rí àwọn fún wọn. Ẹ jẹ́ kó fi wọ́n lẹ̀ fọ́nà. Ó ti gbé èpè sílẹ̀ fún wọn báyìí. Àwọn ayédè ti ṣàmì sí fún gbogbo àwọn tó ní tó wà ń bẹ̀. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, Adémọ́lá Amúṣan ò ní ṣubú, ò ní ṣubú. Ó máa tẹ gbogbo ọmọlẹ̀ gòkè sí ni, àtẹ̀yìn náà àti bọ̀rẹ̀ Mr. Kẹ́hìndé àti Bùkún àtẹ̀mí náà, lágbára Ọlọ́run a máa rẹ́yìn wọn. Ẹ fi wọ́n lẹ̀.
Àmín. Ẹ jẹ́ ká gbẹ ẹyọ tá a bá ti wọlé, èrò pọ̀ lórí line. Ẹ jẹ́ ká máa ṣe ní 2 minutes. Hello. Ẹ káàsán sir, God bless you sir.
Ẹ káàsán, Yàlájẹ.
Yes sir.
Hello, Yàlájẹ, ẹ káàsán.
Hello, ẹ ti wọlé o, ẹ káàsán. Hello, ẹ káàsán, à ń gbọ́ yín o. Hello. Jágbẹ́ lómi láyé. Calls yẹn já wọnú ara wọn ni. Hello ma, ẹ ti wọlé o.
Ìyá bá jẹ́ káàsán.
Ẹ káàsán ma, God bless you ma.
Ṣe kàn rí nǹkan tó kàn save àgbàlá mi pé lady Ìbùkún Olúwa yẹn, she is a sensible person.
Very very
Otherwise, kí wọ́n kàn fẹ́ rubbish wọn, wọ́n fẹ́ rubbish àgbàlá ni. Ṣùgbọ́n what I know is that Ọlọ́run ò sí ní ẹ̀yìn alábòsí. Definitely, God will help him and he will be out of this problem.
Amen.
Thank you so much.
Ẹ ṣé gan. God bless you.
It's well, ma.
Amen. Ẹ jẹ́ ká tún gbẹ lòmíì láyé o. Èmi mò ń ṣe nǹkan lórí fóònù, lè call títí wọlé àwọn mo fẹ́. Hello. Hello, ẹ ti wọlé o.
Hello.
Hello.
Ìyálájé.
Yes, ma.
Ẹ ra mà.
Yes, ma. God bless you, ma.
Ọlọ́run á bá yín gbẹ́rù yín náà.
Àmín.
Agbára Ọlọ́run.
Àmín.
Yóò ní yín o.
Àmín, ma.
Ọmọ ẹ̀ ní mọ̀.
Àmín.
Fún gbogbo tẹ́tẹ́ fún Àgbàlá Gabriel, gbogbo bẹ́ẹ̀ ṣe tẹ́ṣe dúró tì ní gbogbo ibi táwọn ọmọ yín bá lọ, ẹ̀mí mímọ́ á dúró tì wọ́n.
Àmín Jésù.
Agbára Ọlọ́run ṣe lágbára Ọlọ́run.
Àmín.
Ah, èmi tèmi, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ máa yàtọ̀ díẹ̀ because I'm so happy for her.
Ọ̀nà òdodo, bàbá, ẹ káàbọ̀ sà. Mo ń gbọ́ yín mà.
Èmi wà happy fún Sister Ìbùkún ni because nígbà míì tọ́lọ́run bá ń ṣeré bákan ló ṣe máa wá bí òwe ẹ̀mọ̀ bí ẹ̀jẹ̀ lọ̀rọ̀ Ọlọ́run. Ẹ rántí nínú Bible nígbà tí Hámánì tó nǹkan tó gbìn sílẹ̀ fún Mordecai, òun fúnra rẹ̀ ló forí ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ it is just for Haman to announce Mordecai at that point. So Muyideen wá sínú life yín, nǹkan tó wá tí Ọlọ́run wá sí lójú ẹ̀ to announce to Sister Ìbùkún. Take the glory now and use it. Okay, don't even be angry. Ọgbẹ́gbẹ́ lè tẹ ṣẹ́ yẹn náà, tó bá mọ wọn náà kò burú jù. Àti lè tẹ ìrántí iṣẹ́ gan tẹ́tí tẹ́tí tẹ́ ní kọ̀kọ̀, tó bá mọ wọn náà kò burú jù.
Ẹ̀yin náà ń break protocol mọ́ mi.
Rárá màmí ò break protocol, mo bá wọn sàmí sí nǹkan tó sọ ni. The thing is, ẹ jẹ́ kí ẹ má yẹ kó rí pain yẹn nínú yín, ẹ jẹ́ kó rí that joy in you. Nǹkan tí mo fẹ́ máa rí nìyẹn. I want you to come out with, I feel you're glowing now. Ṣé ó dàgbé ìgbà tẹ́ ẹ mọ ọkọ tí bá yẹn pọ̀ sí nínú ni? Ẹ wo, torí Ọlọ́run, Àǹtí Ìbùkún, this is your time to shine. Okay? Take a bold step, move on with your life. Forget about Muyideen. Kò kì í ṣe ní lọ Jésù Olúwa wa gan wọ́n sọ̀rọ̀ ẹ̀. Anybody tó bá ń criticize yín, just wave it. Ṣé wọ́n lè bú yín sàgbàlá Gabriel? Kò possible. So just wave it. Take a step of faith and continue to use your glory right now. Muyideen wá announce yín, ó dẹ̀ ti announce yín to the world. I'm sure very ẹ tó bá máa fẹ́ yín tó ní interest ní yín right now, mo máa make the attempt láti gẹ́gẹ́ mo sọ láti approach you, and you are going to a better place. You're going to a better place right now. Change your everything nípa yín, change it. Whatever you have to change, your mentality, your dress code, everything about you, step up, change it. Don't let him see you where he left you. Okay? So kọ́tẹ́ máa ṣe ń sìn nìyẹn. Gbogbo ilé tẹ̀sí ń rò, tẹ̀sí ń bọ́dún pain, wọ́n fẹ́ kẹ́ máa ní pain. Èèyàn bu yín, èèyàn máa bú mi báyìí pé orí mi, orí mi, orí mi bàjẹ́, kí wọ́n máa sunkún, wọ́n máa sunkún pé orí mi bàjẹ́. Nígbà tó yẹ kí n sọ fún pé ibo ló bàjẹ́ lórí mi, wá fi hàn. So kí dẹ̀ máa lọ sí tèmi. When somebody is trying to give you pain, don't show it. Instead, ẹ máa show wọn ní weakness. Ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ságbàlá Gabriel nígbà tẹ́ ẹ̀ ń sá láti bíwó. Orin kan wà tá a máa ń kọ ní ṣọ́ọ̀ṣì CNS tẹ́lẹ̀. Wọ́n ní pé ẹni tó lọ́rùn ṣe tirẹ̀,
Ta ló lè kọjú ìjà sí?
Àwọn kan tó wá kọ igi tọ́lọ́run gbìn.
Kò sẹ́ni tó lè fàtú. Bẹ́ẹ̀ni.
Igi tọ́lọ́run gbìn, kò máa sẹ́ni tó lè fàtú wọn ti fi bàbá ńlá yẹn dá.
Tó lè fàtú.
Gbogbo agbára láyà tó ń wà lọ́wọ́ Ọlọ́run, as long as tí ò sẹ́ni tó lè fàtú. Bàbá Àgbàlá Gabriel yìí sẹ̀ka máa gbọ́ pé wọ́n kájọ ṣèbí wọ́n gbà wọ́ọ̀dù ni. We have good news, good news, good news, good news.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tó máa continue láti máa gbé wọn ga sí. I'm so happy for him. I'm happy for his family. Aunty Ìbùkún, I'm happy for you. But I'm going to come out in another dimension. Kò sẹ́kún mọ́.
Amen.
Ilé ti forí ẹ̀ gbé pé Ọlọ́run ti rán Muyideen wá ṣe nǹkan tó fẹ́ ṣe ní ayé yín within few months, tó sáré tó sáré lọ, so that you won't waste your time. Okay?
Yeah.
So just move on. I'm so happy for you. God bless you.
Ẹ ṣé mà.
God elevate you lágbára Ọlọ́run.
God bless you. Ẹ ṣé mà.